Program. So for you to know pé ìrètí ò tí ì pé fún ẹ, kò sí ìṣòro tó lè máa là kọjá, má sọ wípé ó tán nígbà tọ́lọ́run ò tí ì bẹ̀rẹ̀. So tọ́lọ́run bá lè gbérò àwa iná dúró lónìí, tá a bá lè dúró lẹ́sẹ̀ wa lónìí, so má sọ pé kò ó parí. Ọlọ́run ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́. Tó bá bẹ̀rẹ̀, it will be all those your experience, it will be like dream. Wọ́n á máa kódà mo fi lálàá níjẹta ni, because ó máa gbàgbé gbogbo ẹ̀, testimony gbogbo ẹ̀ máa já sí. That's why we are here. We just want to tell you that this God indeed is a miracle God. Are we set to go? Hallelujah, hallelujah, hallelujah. Let's just dance for a few minutes as we will invite, I'm still coming up, so we invite our guest in the house. I'm still expecting this my brother. So hallelujah. Let's go. I'm going to start with this my brother song. And I love that song. Oh, that's why I'm just singing. I love that song. Please. Listen. Ọ̀rọ̀ rẹ ní pé wọ́n á ṣe mí, ṣùgbọ́n wọn ò lè rí mi gbèsè. Ọ̀rọ̀ rẹ ní pé wọ́n á gbógun mi, ṣùgbọ́n wọn ò lè borí mi. Wọ́n kóra wọn jọ lẹ́lẹ̀kan jà. Wọ́n pọ̀ jìgìjìgì lọ́nà méje. Wọ́n kóra wọn jọ lẹ́lẹ̀kan jà. Ọlọ́run wá sàn àrá sì túká. Ọ̀tá ilé mi ó wà níbẹ̀. Gbogbo wọn ló fẹ́ jẹ̀wé lọ́kọ̀ọ̀kan. Torí mo ní bàbá kan tí ó bá rẹ̀. Abiyamọ tó tó. Ọlọ́run bàbá lọ́la. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde. Èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀ o. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ṣẹ̀dá. Èmi tẹ́lẹ̀ mi Ọlọ́run ò yá ó yẹ tó bàbá. Mo fẹ́ kí gbogbo ènìyàn ká jẹ́ ọjọ́ ká jọ ní Ẹlẹ́dùmarè ọba tó tóbi. Arúgbó ọjọ́ ẹlẹ́bùrú ìkẹ́. Ah! Óyá, Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ọlọ́run yìí tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa.
Àtẹ́wọ́ yáyáyá sí bàbá Ẹlẹ́dùmarè. Àtẹ́wọ́ yáyáyá. Àtẹ́wọ́ yáyáyá sí bàbá Ẹlẹ́dùmarè. Àtẹ́wọ́ yáyáyá. Àtẹ́wọ́ yáyáyá sí bàbá Ẹlẹ́dùmarè. Àtẹ́wọ́ yáyáyá. Àtẹ́wọ́ yáyáyá. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá.
Iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àti iṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Ó ti mú mi gbàgbé. Ó ti mú mi gbàgbé. Ìbànújẹ́ kan yẹn.
Prophet is here, and a lot of men of God are still coming. God bless you, Sister Mutu. God bless you.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Nítorí àyànfẹ́ la ṣe wà níbí. Ọlọ́run tó pa á mọ́. Ó pa á mọ́ títí dòní. Àyànfẹ́ ó yá máa sọ wípé Ọlọ́run. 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 Ọba iye. Ọlọ́run. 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 Ọba iye. Ọba tó mú mi tuntun jáde láti inú àpáta. Òun ló mọ̀nà látòkè ọ̀run wá. Ẹ fi ìyìn fún Olúwa. Nítorí tí ó ṣe o. Nítorí àánú rẹ̀ dúró. Ó ṣèlérí ọmọ lórí ṣe. Ó pa mí lẹ́rìn ayọ̀. Ó múnú mi dùn, ó sì máa yọ̀ mí kún. Ẹ fi ìyìn fún Olúwa. Nítorí tí ó ṣe o. Nítorí tí ó ṣe o. Nítorí àánú rẹ̀ dúró. Ó yá sọ wípé ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró láláì. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Torí àánú rẹ̀ dúró láláì. Mo mọ rírì rẹ̀. Nítorí náà ni mo ṣe ń jó. Èmi mọ rírì rẹ̀. Mo ti rẹ̀, nítorí náà ni mo ṣe ń yọ̀. Èmi mọ rírì rẹ̀. Nítorí náà ni mo ṣe ń yọ̀ bàbá. Tẹ́wọ́ gbà mí, ọba mi olóore. Tẹ́wọ́ gbà mí, ọba mi olóore. Mo mọ rírì rẹ̀. Nítorí náà ni mo ṣe ń jó. Èmi mọ rírì rẹ̀, mo sọ̀rọ̀. Nítorí náà ni mo ṣe ń yọ̀. Àyànfẹ́, tẹ́wọ́ gbà mí. Ọba mi olóore. Tẹ́wọ́ gbà mí. Ọba mi olóore. Oh, you love me too much, oh. Oh, you love me so. You love me too much, oh. Oh, you love me so. Oh, you love me too much, oh. Your love no dey fellow. Love me too much, oh. Why you love me so? Yeah.
Ọ̀fẹ́ dojúrú. Sọ pé àgbójú lọ́lúwa nílé ayé kò mà ní ká wọ́n ọgbọ́n sá. Ìtàkùn tó bínú ẹni ìpínpín ṣọ́kìrẹ́dẹ́. Ọmọ Ọlọ́run lèmi o, mo ti dókè odò káfárá tó já. As I dey pray, as I dey pray, you give me answer rẹpẹtẹ. As I dey sing, as I dey sing, your blessing come dey shower, shower. You love me too much, oh, why you love me so?
Too much, oh, why you love me so?
Love me, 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 love me.
Too much, oh, why you love me so?
Hey, Ayọ̀fẹ́, bóyá mo fẹ́ kẹ́ ẹ máa sọ wípé bí tálá lábàárò rẹ̀, Olúwa lálábàárò. Àyànfẹ́ Jésù, ọ̀rẹ́ mi àtàtà. Hey, tálá lábàárò rẹ̀, Olúwa. Àyànfẹ́ tálá lábàárò mi. Tálá lábàárò mi. Tálá lábàárò mi. Yeah, tálá lábàárò rẹ̀. Wala! This is about impossible. This is the money kind of buy. All the things he has done for me. What man? Oh yeah, your best. This is not impossible. This is the money kind of buy. All the things he has done for me. What my mama cannot do, what my papa cannot do, he has done it again. Yeah, this is not impossible. This is the money cannot buy. Worship he has done for me. Oh. What my mama cannot do, what my papa cannot do, he has done it again. Yeah, what a marvelous God, what a marvelous God. Yeah.
What a marvelous God, what a marvelous
Bóyá sọ wípé to you love
Be on the
yeah, yeah,
And I love it
oh yeah, to you Lord. Yeah, to you Baba. Bóyá yóò fẹ́ mo fẹ́ kó máa sọ wípé tó bá wù ẹ́ o lè hallelujah. Ó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó tó dáadáa. Torí mi mà rí Ẹlẹ́dùmarè yìí o. Yé ojoojúmọ́ ló dára fún mi. Bóyá sọ wípé ẹ̀jẹ̀ tó sí mi. Yé ẹ̀jẹ̀ tó sí mi sọ pé ìrọ̀wọ́ mi. Ẹ̀jẹ̀ tó sí mi sọ pé yé. You are worthy, O Lord.
Ọba tí gbogbo àwọn ọ̀rẹ́ parí lójú ìfúnnúkẹ́ yìí. You are worthy, O Lord. Angels of the You are worthy. You are worthy, Lord. Angels of the Bóyá mo fẹ́ kó máa sọ wípé ẹni tó ní jẹ́ ojú pẹ́sẹ́. Ẹni tó ní jẹ́ ojú pẹ́sẹ́. Ẹni tó ní jẹ́ ojú pẹ́sẹ́. Yé mo jẹ́ láàárọ̀ pé ènìyàn, mo jẹ́ láàárọ̀ pé ènìyàn. Ó yá, bàbá fàyè mi dábìrì o. Bàbá fàyè mi dábìrì o. Ó fàyè mi dábìrì o. Bàbá fàyè mi dábìrì sẹ́. Bàbá fàyè mi dábìrì o. Yeah! Bàbá fàyè mi dábìrì sẹ́. Olúwa ló fàyè mi dábìrì o. Bàbá mi ló fàyè mi dábìrì o.
Listen. Ìjọpẹ́, ìjọpẹ́, ìjọpẹ́ wọ́n dà kọ́ mi. Ẹbí ìjọ rẹ̀, ìjọ kan mi, ọ̀rẹ́ dáadáa. Látàárọ̀ dalẹ́, jọ dáadáa. Ìjọ ni mo jẹ́ bùnmi kẹ́wọ̀n náà wọlé.
A special birthday shout out to Ayanfe Jesu. I want to say happy birthday to you. Long life and prosperity. If it's massive grace. Wherever you're watching from, I want to believe you're ready to dance and you're ready to praise God with all that you have. Hallelujah.
Hallelujah.
Are you ready?
We are ready.
Make sure you carry your body. Ó ti yá. Ó yá máa gbọ́. Ṣebí ìwọ ló fọ̀rọ̀ dálé ayé. Agbára rẹ̀ mà ló lè ṣe ohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì. Agbára rẹ̀ mà ló lè ṣe ohun gbogbo. Ògo rẹ̀ tàn ó kárí ayé. Agbára rẹ̀ mà ló lè ṣe ohun gbogbo. Ṣebí ìwọ ló rìn lórí ìjì. Agbára rẹ̀ mà ló lè ṣe ohun gbogbo. Ó yá pariwo ṣe Jésù ìyọ. Ológo dídán ni Jésù. Ìwọ ló lógo dídán. Ológo dídán o. Pariwo Jésù ní òkè. Jésù ní o. Ìwọ ló lógo dídán. Ìwọ ló lógo dídán. Ìwọ ló. Bóyá mélòó mo lè kà nínú oore rẹ bàbá mi. Ẹ̀yin ni Olúwa ọba wípé.
Ẹ̀yin ni Olúwa.
Àyànfẹ́ Jésù. Àní mélòó mo lè kà nínú oore rẹ dádì mi. Ẹ̀yin ni Olúwa ọba àlàyé. Ẹ̀yin ni Olúwa. Àní gbogbo ayé ló máa mọ̀. Òun lọ́la lómi, Ọlọ́run ayérayé. Ẹ̀yin ni Olúwa. Tó bá wí bẹ́ẹ̀ sọ pé Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Yeah! Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àyànfẹ́, ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Yeah! Ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ọ̀yà gbóhùn sókè sọ pé ìgbà yìí lọ́la rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà yìí lọ́la o. Àyànfẹ́ Jésù ló kọrin. Happy birthday mọ́mí wá. Ó yá sọ pé bàbá fàyè mi dábí. Bàbá. Ọlọ́run àwọn ọlọ́run o. Gbanigbani tí a ń sáyà. Ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fàyà tí. Mo ní bàbá fàyè mi dábìrà o. Bóyá orúkọ tó gbà mí là o, tó múnú mi dùn tó pa mí lẹ́rìn ayọ̀ sọ pé aládé ìwúrà àwí máa yẹ wù. Yeah! Gbogbo aṣọ òsì lára mi, fún mi ní dísáínà aládé wúrà ẹ máa ṣe o. Aládé wúrà. Bóyá ìgbàgbọ́ mi dúró lórí. Ẹ̀jẹ̀ àtòdodo Jésù. Tó gbẹ́kẹ̀lé ohun kan. Lẹ́yìn orúkọ ńlá Jésù, mo dúró. Krista, Krista pàtó, ilẹ̀ mìíràn, mo dúró lé. Krista pàtó, ilẹ̀ mìíràn. Yeah. Jesus, you are lifted up. You are lifted up. Jehovah, you are lifted up. Oh. Jesus, you are lifted up. Jehovah, you are lifted up. Oh. Yeah, you are lifted up. Sọ pé dáadáa dáadáa Olúwa dára sí mi o. Dáadáa dáadáa Olúwa dára sí mi o. Ó ta lẹ́nu o, ó ta lẹ́nu o, ó ta lẹ́nu o, ó ta, ó ta, ó ta, ó ta, ó ta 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 ta. Hey! Ó ta lẹ́nu o, orúkọ Jésù tí mo gbójúlé. Ó ta lẹ́nu, yeah! Orúkọ Jésù tí mo. Ó ta lẹ́nu. Àyànfẹ́ dà birthday girl, where are you? Má fara wé mi o, má fara wé mi o, èmi ti rí Jèhófà gbójúlé. Má fara wé mi. Ó ti rí Jèhófà. Ó yá sọ pé Ọlọ́run bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èrè táyé wù èrè tọ́lọ́run. Ẹ̀jẹ̀ Ọlọ́run bàbá lọ́lá, Ọlọ́run bàbá lọ́lá, èmi máa. Ọlọ́run bàbá jíde o, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 90, lẹ́sẹ̀kẹsẹ̀. All right, listen. Sọ pé you are worthy, worthy of my praise. You are the most high. You are worthy, sir. Worthy, worthy. And you are worthy, worthy of my praise. You are the most high. You are worthy, worthy, worthy. Àti You are the most high. Oh yeah, Papa, I praise your name. You are worthy of praise. Papa, I praise your name. You are worthy of praise. I say, Papa, I praise your name. You are worthy of praise. Oh, your glory must be unto the Lord in the highest. Glory be, honor be, adoration be to the Lord in the highest. Everybody shout hallelujah. We sing hallelujah. Everybody shout hallelujah. We sing hallelujah. Bóyá torí bẹ́ẹ̀, ìjẹ́ rẹ̀ pàrékè f'Olúwa ò pàrékè. Ẹni tí Olúwa bá ti ṣe lóore ló máa understand pé ó máa dìde sókè kó fi ẹsẹ̀ ẹ jó. If your legs are not too tired, wherever you are, I advise you rise to your feet and you praise the Lord with a dance offering over the life of our sister Ayanfe Jesu. Àyà mo ní ìjó rẹ̀ pàrékè f'Olúwa ò pàrékè. Mọ́mì sọ pé ìjọpẹ́ rẹ̀ dànsẹ́ ìjọpẹ́ mi rè é. Ah! Àní bó o jíjó ayọ̀ o, bó o jíjó ayọ̀ mo ní ìwọ ló mọ̀. Wọ́n sọ Júùsì. Tọ́lọ́run wo ìjọba tó pera rẹ̀ lọ́ba tó nílẹ̀ yìí Ọlọ́run òun lọ́mú mi kú. Ẹ̀mí mímọ́ wọ́wọ́ ló lè sáré. Talẹ́ ní talẹ́ni tó ṣe bí ọba? Ta ló ṣe bí ọba? Tọ́lọ́run ò ìjọba. Ẹ̀mí mímọ́ ìyanu ló fojú mi rí. Ìyanu ló fọ̀rọ̀ mi ṣe. Ah! You are the living God. Yes, there is no one like you. No one can bless you like we do. No one can give you like we do. Ah, you are the living God. No one, yes, there no one. Eku, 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 you are the living God. Yes, no one. Bóyá ire níwájú, ire lẹ́yìn, ire ní tèmi. Ire ló sí, ire ló sí, máa ríre gbà o. Ẹ̀mí mímọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ máa rí tèmi. Èṣù kò lè di lọ́nà máa ríre gbà o. Ire ní yóò, ire níwájú, ire lẹ́yìn, ire. Ire, ire sí máa rí. Ẹ̀mí mímọ́ o. Ire ní tèmi. Èṣù kò lè di lọ́nà máa ríre gbà o. Bóyá angels are singing, you are worthy. You are worthy.
You are worthy. Hallelujah. Let's give God the glory. Let's give him all the glory. He's worthy to be praised. Did you enjoy yourself in his presence? He's worthy to be praised. Hallelujah. Our God is so wonderful. I'm going to sing one of my songs. The song is, it talks about
Olólùfẹ́ àtàtà. And I want to tell you guys that is here, ẹ̀yin ọba, ẹ̀yin tẹ́ wà níbí, you are blessed o. You are blessed. You are blessed. I want to tell you that the only person that can love you, ẹni tó lè nífẹ̀ẹ́ yín, tí ò ní já yín kulẹ̀, tí ò ní jẹ́ kí o wora rẹ bí ẹni pé irú ayé wo ló wá, òun ni ká di òpó Ọlọ́run mú. It's only God. I can tell you I love you. I can look at OJUTOLE. Wíwá you see, he's my brother. Ah, OJUTOLE, ṣé ẹni bẹ́ẹ̀ ṣe wà yìí? Ah, I like you dákú. Ah, I like you dákú. But ask me and ask him pé am I sure of it? I can look at my brother Alore. I can look at my wonderful is èèyàn méjì lọ́dọ̀ mi, is my brother and is my padi padi. I won't mention his name because I mean ẹ káwọn èèyàn rojú wọn. I can tell you pé ah, bẹ́ẹ̀ ṣe wà yìí, you are the best, you are everything. Let me tell you, irọ́ ni o, irọ́ ni. Ó níbi tó dé. It's 30% guarantee, it's not 100% guarantee. But the only person that can love you 100% guarantee is God. Hello? Ṣé ó possible bẹ́ẹ̀ ṣe wà kí ni mo love yín, kí kankan wá máa ṣẹlẹ̀ kí wọ́n á ní pé ó ṣe your heart ẹ fún torí pé o love ẹ? Can you do it for me? You cannot do it. And you now say it's true that àbí kọ́ ní pé ah, because you love this person, nǹkan kan ṣẹlẹ̀ tó dẹ̀ nídìí pé ìkànnú apá ẹ̀ kó yọ apá ẹ̀ kan fún. Can you do it? Can you? We cannot. But this person gave his life.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.